Òdodo ọ̀rọ̀ lèmi bá dúró. Ìmọ̀ràn àkọ́kọ́ tí mo ní fún wa, K1 The Ultimate, àwọn tí bá ń ṣẹlẹ̀ láyé, ẹ máa lọ straight sórí issue. Ẹ má máa ròyìn pé kò sí tẹ́nìkan fi mí ṣe. Go straight to the issue. Bẹ́ẹ̀ bá tender apology, ẹ̀ tender. Kì í ṣe gbogbo èsì lọ́lọ́rọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì. Alágbára ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, alágbára ò gbọ́dọ̀ jẹun tán, alágbára ò gbọ́dọ̀ bínú tán. Àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ gbójú bí ìgbà tí ò ṣẹlẹ̀. Ẹnìyẹn ń padà bọ̀ wá jẹ ìyá ẹ̀ lọ́jọ́ ọ̀la tẹ̀tí ní moment ẹ̀rí pé ó fẹ́ fi yín ẹ gbójú. Kódà báwọn èèyàn ń tì yín moment yẹn nígbà títí. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, K1 The Ultimate, ẹ dákun, ẹ má máa wà olórin mọ́. Olórin ló ní kán play game pẹ̀lú most things, pẹ̀lú agbárí tọ́nà fún wọn. Àwọn olórin smart. Ẹ̀yin ti di bàbá olórin, ẹ má rò pé ọ̀dọ́ olórin ni yín mọ́. At the age of 70 or close to 70, bàbá olórin lẹ jẹ́. À ń pẹ arákùnrin kan ní Umaidu nínú ìtàn Islam. Umaidu yìí ni wọ́n fẹ̀sùn kàn, wọ́n bá gbé lọ lé ọba lọ́dọ̀ Umar bin Abdulaziz. Wọ́n lọ́daràn ni, ọ̀tọ̀ ní tí wọ́n gbé wá fún. Ìgbà tó déwájú Umar bin Abdulaziz, ọba bá sọ fún ọlọ́daràn ní ọ́tẹ́lẹ̀ àti ń wá ọ kiri. Ọkùnrin kan, orin tó kọ yẹn ti dà lúrú, ó ti da gbogbo ọ̀dọ́ lórí rú. Ọ̀daràn ní ó yẹ kó ṣẹ̀wọ̀n, ó dẹ̀ yẹ kó jẹ̀bi lálà. Kí lọ́ràn tó ń da wọn ló mutí? Ó ní ta lórí wọn níbi tó mutí mutí, ẹ̀rí dà? Wọ́n ní wọn náà lẹ̀rí ara ẹ̀. Orin tó kọ tí gbogbo ayé ń kọ kiri, orin wo ni? Umaidulẹ̀ di amajadaruhu Àkúrẹ́ amúrídù ṣàìbàtẹ́lẹ̀ àṣìláhùn àti ẹsẹ̀ kejì nítorí time. Ìwọ tó kọrin pé ó mutí mutí, gbogbo inú ilé rẹ ló pa stock ọtí sí, ó mutí mutí mutí, ó fi dàgbà, ó ṣàbẹ̀wú lórí, ó fọtí sílẹ̀, ó ti mutí náà. Iná bá ń retí kán dájọ́. Umaidu bá ní dúró, ọba, ọba mùsùlùmí ni ẹ, Kùránì ló fi ń dájọ́. Sọ ọmọ ọmọ dájọ́ ènìyàn jọ lọ́n lọ. Ọgbọ́n tọ́lọ̀ ń sọ nípa àwa olórin nínú Kùránì. Ọlọ́ni wa shu'ara'u yattabi'uhumul gawun, suratu Shu'ara, wa shu'ara'u yattabi'uhumul gawun. Ọlọ́ni gbogbo àwọn olórin, bí ẹ bá ti rí wọn, àwọn ọmọ líle, àwọn ọmọ tí wọ́n ti ro lépin pa àwọn padà lé mọ́, wọ́n máa pọ̀ lára àwọn tí wọ́n máa ń tẹ̀lé wọn. Wa shu'ara'u yattabi'uhumul gawun alam tarahum annahum fi kulli wadin yahimun. Ẹ̀yin èrí wọn ni pé wọ́n máa intoxicate ara wọn láì mutí. Kò sí tí ò lè pa wọ́n bí ọtí. Ìfẹ́ lè pa wọ́n bí ọtí, kódà ọ̀rọ̀ ẹnu lè pa wọ́n bí ọtí. Wọ́n máa ń feel intoxicating every time. Wa annahum yaquluna ma la yaf'alun. Quran ní tí wọn ò ṣe ni wọ́n máa sọ. Òpùrọ́ pọ̀ nù wọn, wọ́n máa parọ́. Olórin a máa parọ́. Ó ní tọ́ba tó dá yàtọ̀ ọ̀run bá sọ pé òun parọ́, kí ni tiẹ̀ tó sọ pé òdodo ni tí mo sọ? Ọ̀dà ntáyà Kùránì wí ni mo ló ṣẹ lórí òun o. Òun ò mutí, ntáyà Kùránì wí ni lòun dúró lé lórí. Kùránì ti sọ pé òun ò parọ́. Nígbà Kùránì dẹ̀ yí bẹ́ẹ̀, ìdájọ́ wo lọ́lọ́run fi tẹ̀lé inú àyà yẹn tó ní kó dá lé mi lórí? Àbọ̀ dájọ́ àbòsí. Umar bin Abdulaziz orí nǹkan kan wí mọ́, wọ́n padà júlẹ̀ pé kó máa bá tiẹ̀ lọ ni. Bàbá wa K1, bàbá olórin lẹ jẹ́. Ẹ má máa hùwà olórin most time. Ẹ̀kọ̀ọ̀kan ẹ máa tẹríba fún àwọn nǹkan míì tọ́ta bá plan against yín. The bigger the head, the bigger the headache. Bórí bá ṣe tó ní ṣe fọ́ olórí o. Irú yín ò tó nǹkan nínú gbogbo olórin Nàìjíríà. Àwọn tí wọ́n dàbí yín nílẹ̀ Yorùbá, bóyá lẹ tó márùn. Tí wọ́n fẹ́ súnmọ́ yín kan, bóyá lẹ tó márùn, tó ń rúùlù bọ̀ láti bíi 50 years, kí gbogbo orin rẹ̀ ó dẹ̀ mọ́ sá, kí iyì rẹ̀ ó mọ́ sá. Ẹ̀ sì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ màlúù aládàáwùdà ṣùkúrọ̀ wákọ̀lì lòun mìíràn ìbádíyà ṣàkú. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe tiyín yànà ọ̀tọ̀. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní ẹ máa ta sánsán gbogbo ìgbà. K1 The Ultimate, ẹ máa ríra yín as a leader, ẹ máa ríra yín bí olórin. Tádúrà bá gbà lórí ntẹ̀lé ọba lọ́la nìyí. Kò n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ arábìnrin yẹn, àríro eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Látayébáyé ni wọ́n ti kọ oyún, látayégbáyé lobìnrin ti frame èèyàn up lórí oyún. Everybody knows that. N tó dá ariwo sílẹ̀ lórin tẹ́ ẹ kọ́, bó bá lóyún kóyún, bó bá lóyún kóyún, sàrà ni. Ìtò burú jù bẹ́ẹ̀ nìyẹn o. Ìyẹn gangan gangan ní issue. Anábì sọ̀tàn kan fún wa. Arákùnrin kan tó jẹ́ wòlíì Ọlọ́run, ó fi sọ̀tàn àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ látòrí ìtẹ́. Wòlíì Ọlọ́run ni, gbogbo àràmù ló sá fún.
Ó yan náfìlà lọ. Anábì ló sọ ìtàn yìí, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yan náfìlà lọ́wọ́. Ọmọbìnrin yẹn ti wá gba owó contract pé òun ó dojútì, òun ó fi ṣẹ̀sìn. Ó lọ gbé abẹ́ bá nílé àfa sá fún àfa, torí ẹ̀ sá kúrò lé. Ó wá sá lọ inú igbó, ó ń lọ yan náfìlà inú igbó yẹn. Tá àfa sá lọ ló tún lọ wà kan o. Bìlísì lóun ó jókòó lórí imú rẹ, lóun ó jókòó lórí rẹ oní ọ̀sáyè. Bó ṣe góńgóri imú rẹ yóò jókòó sí. Ó tún wà débẹ̀ nínú igbó. Àfa yan náfìlà lọ́wọ́, bó ṣe túra rẹ̀, hóhò tí ń jó hóhò wájú àfa nù. Àfa díjú mọ́rí, kò wó bẹ̀ mọ́. Ìyàn náfìlà díjú díjú díjú, náfìlà díjú yàn làáfà yàn kọ́mọ́ bá rí hóhò obìnrin arẹwà tí ń bẹ wájú ẹ̀. Déédéé ìgbà ní akùnrin kan tí ń gun ràkúnmí lọ lòun rí i pé káì, arẹwà rèé. Bó ṣe ra múnú níwájú àfáà ni wọ́n ti ṣe gbogbo ohun tí wọ́n ṣe. Ọmọbìnrin sì jura rẹ̀ lẹ̀, lóyún bá dé. Wọ́n bá ń bi léèrè pé ta ló lóyún? Wọ́n là àfáà lónìí. Ẹbí léèrè sí òrí òhò òun ni. Wọ́n bá gbé àfáà lọ ilé ẹjọ́. Àfáà ní mi ò rí òhò rẹ̀, mo rí tó ṣí òhò bẹ̀ tí mi ò wo bẹ̀, mo dijú ni. Ah, ok, òun ní ìbálòpọ̀ lójú ẹ̀ àbóhun ò ní ìbálòpọ̀, òun ò mọ̀. Bó ṣe frame àfáà ọkùnrin, ọba di àdánwò. Wọn bá lọ sun gbogbo ilé àfáà náà, wọ́n járáǹkì àfáà wálẹ̀. Ọmọbìnrin yẹn gba owó contract ní lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n bá fi àdánwò kan àfáà yìí. Àfáà yìí wá bẹ̀rẹ̀ sí ni máa lọ bí Ọlọ́run. Ó sá kúrò nínú ìlú. Ó wá dijọ́ kan, ọmọbìnrin yẹn ó ti bímọ. Gbogbo ayé ń pe ọmọ yẹn lọ́mọ àfáà. Ó gbọ́mọ dání lẹ́gbẹ̀ẹ́ títì, ó gbọ́mọ dání, àwọn èèyàn ń kọjá lọ. Ó wá rí arábìnrin kan tó jẹ iye tán ń lù ú bọ̀. Wọ́n ń kọrin fún pé zanaiti wa sàrákìtì, zanaiti wa sàrákìtì, ó ṣèṣì náà ó tún jalè, zanaiti wa sàrákìtì. Wọ́n ń fẹ̀sùn kan ọmọbìnrin míì tí wọ́n ń lù ú bọ̀ pé oníṣìnà ni, ó lè ní. Lárábìnrin yẹn bá ṣàdúrà pé Ọlọ́run, ọmọ òun tó ń bí ọmọ sọnù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, má jọ ọmọ òun ọ̀sẹ̀sìn bí eléyìí o, má jẹ́ oyè lórí ibú bí ètí ń lọ yìí. Lọmọ ọwọ́ ọmọ ọdún 2 lọ̀rọ̀ bá jáde lẹ́nu ẹ̀. Ọba mi bá yọ̀ọ̀dá ọ̀rọ̀ fún. Ó níyà àwọn ẹ̀ má wí bẹ́ẹ̀ mọ́. Irú ẹni tó wọn ọjọ́ ní lọ nítorí ẹ̀ parọ́ mọ́ ni bí wọ́n ṣe parọ́ mọ́ bàbá tẹ́ lóru ló bí òun tí kì í sòun ló bí òun. Ah, ìyá sọ́ọ̀k, wọ́n parọ́ mọ́bìnrin yìí ni. Ó ní yóò bọ́ bẹ́ẹ̀, kò ní bá lọ bẹ́ẹ̀. Wọ́n frame ẹ̀ up ní àtayébáyé ni wọ́n ti frame èèyàn bẹ́ẹ̀ ṣe frame òun náà fún bàbá wòlíì tẹ́ sọ pé bàbá wòlíì ló bí òun. Gbogbo ayé bá gbọ́, lọ́ba di ha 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 ní ẹ bá lọ pé wòlíì padà sáàrin ìlú, wọ́n bá dájọ́ fọmọbìnrin yẹn. Nítorí náà, kí ni mo sọ débẹ̀? Àríru eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. K1 The Ultimate, lọ́pọ̀ gbà ẹ má máa wo, ẹ máa rántí pé you are now a grandfather. Love karima dẹ̀ wà nítorí kálukú bá ṣe ní ó gbà. Kódà bó jẹ́ pé yín lọ lọ́mọ yẹn, bó jẹ́ pé yín kọ́ lẹ ní orin yẹn wrong, tá a bá fẹ́ sòdodo fúnra wa, there are ways tẹ́ fi lè play around gbogbo orú nǹkan báyìí. Ẹ̀yin àwọn èèyàn tí wọ́n máa bá yín mójútó rú cases báyìí, cases sọnù lélẹ́yìí. Davido, irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ̀ wò bá ń family ẹ̀ ṣe bá manage ẹ̀. Wọ́n lọ ṣe DNA test ní DNA test márùn ni wọ́n ṣe. Arábìnrin tó parọ́ mọ́ Davido, ó mú DNA méjì, center méjì. Àwọn bàbá ẹ̀ mú center mẹ́ta, àwọn bàbá Davido márààrún. Òfo lọ́bàdé, Davido kọ́ lọ́lọ́mọ. Ara ọmọbìnrin yẹn náà balẹ̀. Wọn wá torí ẹ̀ jù sẹ́wọ̀n, wọn torí ẹ̀ bá ṣẹjọ́, wọn tún bò lówó ni pé máa bá rán dandan. Irú ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ sáwọn àfáà, ó ń ṣẹlẹ̀ sáwọn wòlíì tí wọ́n á frame ẹ̀. Òmíì dẹ̀ lè jẹ́ òdodo tó jẹ́ pé the way bóbìnrin ṣe present ẹ̀ ní abí ọkùnrin nínú. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin, mò ń bọ̀ hardly. Ó lè jẹ́ pé the way bó ṣe present ẹ̀ ní ló bí nínú. Àwọn obìnrin míì ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe present ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá léni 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 pé ó yẹ lágbájá ó sojúṣe, ó yẹ lágbájá tí ò bá sojúṣe, ṣé ká wá bá lórúkọ jẹ́ ní solution? Tó bá deny rẹ̀ forever, tó lóun ọ̀gbá, kò sínú ẹni tí pariwo lórí íńtánẹ́ẹ̀tì kan lè claim ọmọ yẹn. Bí wọ́n bá fún un ní scholarship, wọ́n lè fún ní blood wọn pé blood àwọn ni. Ó ṣeéṣe lọ́la káwọn ọmọ wọn gan sọ pé kì í sọ ọmọ bàbá àwọn. Kí ló dé tá a fọgbọ́n lu ayé? Davido ṣe tiẹ̀, bàbá K1, ẹ láwọn committee kan tí wọ́n máa mójútó rú nǹkan báyìí. Popularity ló gbé wá, àṣeyọrí ló gbé wá. Bẹ́ẹ̀ bá ju magnet sílẹ̀, ìrìn ọ̀lẹ̀ mọ́, èrùpẹ̀ ọ̀lẹ̀ mọ́. Kí ló kan èrùpẹ̀ àti magnet pọ̀? Báyé ṣe rí nìyẹn. K1 The Ultimate, mo bí Ọlọ́run fún yín, ẹ̀ ní ṣubú. Àmọ́ o, ẹ wà careful. Tí bàtà bá ń ro pọnlápọnlá jù, ó lè yà o. Pípa ònú lẹ́nì kinní kan lẹ́nì òní tètè jìnfìn, ọ̀la tètè jìnfìn, tètè nìkan kọ́ ló wà lọ́fìn o.
Àwọn kan ń ṣe ní tó wọ́ọ̀sì jẹ́ léyìí lọ́nà. Ó yẹ kí á mọ̀ wípé nítorí pé bàbá yìí lówó, ó nípò, ó ní gbogbo ẹ̀ ní. Àìmọye àwọn tí wọ́n bẹ ní tí wọ́n fi body wọn suck tírélà, tí wọ́n fóbìnrin lóyún tí wọn ò gbà. Kódà fúnra ìyàwó ní ọmọ claim pé ẹ má pè ní bàbá ọmọ òun o, eléyìí èso ọmọ bàbá ọmọ òun, òun ló dẹ̀ lọ́mọ. Òun kàn ọmọ dààmú pọ́mọ òun níyàwó ni òun kọ́ ló ń bí fún, kò fẹ́ kán mọ̀ òun mọ̀ bẹ̀tẹ̀ ní ọba tí lórúkọ ti dáràn nú ayé, bí ò pè wọ́n, wọ́n pè é. Àìmọye Ọlọ́run nìkan ló lè dájọ́ àfihàn pínran. K1 The Ultimate, ẹ máa dúpẹ́ fọlọ́run bó ṣe tó ayé yín, ẹ máa dúpẹ́ bó ṣe tó ayé yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń bẹ láyé. Àgbà tí ń dé bọ̀ at the age of 70. Ẹ máa manage irú àwọn nǹkan báyìí. Bí bá ti ń yọjú, ẹ tètè máa fún wọn ní nǹkan tí wọn bá máa jẹ, èyí tí ó gba owó. Omi ń bẹ tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ ń bẹ ni, ẹlòmíì ń bẹ tó jẹ́ pé orúkọ tẹ́ create yẹn ló fẹ́ kí family òun náà ní ń bẹ. Ẹ máa bẹ́ẹ̀ ṣe manage everything. Wọ́n máa ń sọ̀tàn kan nílẹ̀ Yorùbá, ìtàn pọ̀ lórí wáàsí tòní. Wọn lárákùnrin kan ló lọ sí gbó ọdẹ. Ó wá dé gbó ọdẹ, ó wà lórí igi. Olórí ọdẹ ìlú yẹn kú, wọ́n fẹ́ ṣípa ọdẹ. Ó wá ní kó wọ́n sáré lọ pẹran díẹ̀ kó tó di pé wọ́n jọyìn wọn. Nígbà tó wà lórí igi, wọ́n ń gbọ́ ìlù àgẹ̀rẹ̀ tí wọ́n ń lù níbi tán ti ń ṣípa. Ló bá rí ẹran gàlà kan tí ń bọ̀, ó ti fẹ́ ta níbọn. Ló bá rí pé ẹran gàlà yìí máa ń jó bí ènìyàn. Òtútù bá mú, ló bá káwọ́rọ́. Nínú ìtàn àlọ́ àlọ́lẹ̀ Yorùbá, ló bá wọnú òkìtì kan. Nígbà tí ó jáde láti inú òkìtì, ó ti dènìyàn, ó ti gbé gbérí ọdẹ wọ̀, ó mú apàrọ̀ ọdẹ, ó sọ séjìká, ó dé fìlà ọdẹ, ó gbé àpò ọdẹ. Lòun bá mú, ó mú kinní kan dání bí ìbọn, ó ní ọwọ́ ayá báyìí, òde sípa ọdẹ ya, olú ọdẹ là ń lọ sípa ẹ̀. Lòun náà bá kọrí síbẹ̀. Bàbá yìí ò lè pẹran mọ́, ó sáré jábọ́ lórí igi. Nígbà arákùnrin yìí lọ tán, ó délé ẹ̀, ó lọ ló ń tọ́ yẹ kóun náà lò. Lọ́ba padà lọ síbi wọn ti ń ṣípa ọdẹ. Nígbà tó débẹ̀, arákùnrin yìí lọ́ba tí ń jó bíi kòkòrò, kò sẹ́ni ó jó tó òun ní gbogbo ayé ń wò. Ah, bàbá ọdẹ yìí bá súnmọ́ òun náà jó, ó jó wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ọba gbẹnu sí létí, ọba ní, "Ọ̀rẹ́ wá sẹ́ranko ṣènìyàn. Mo rí ẹ nígbà tó wà ní gàlà, mo rí ẹ nígbà tó wọnú ọ̀gán, mo rí ẹ nígbà tó gbàsọ ọdẹ wọ̀, mo rí ọ nígbà tó wá bíbà, mo tún wá rí ọ pé wọ́n lọ́mọ jójú. Mo mọ̀ ọ́ o, ṣẹ́ranko ṣènìyàn." Òun náà ò jẹ́ kó tutù. Ó ní, "Bàbá, gbé tí ẹ síbí." Òun náà bá gbé tí sí i. Ó ní, "Bàbá, bójú ẹ bá tó gbà gàlà, tójú ẹ tó gbà mo wọnú ọ̀gán, tójú ẹ tó gbà gbá, tó gbà wo, tójú ẹ bá tó gbogbo nǹkan, àgbàntara ẹ, àgbàntara ẹ, àgbàntara ẹ. Aṣọ àlà òun lè kó máa ń wá ẹni bá lórúkọ kó sì mẹ́ẹ̀dọ́." Nínú oore tọ́lọ̀ ń ṣe fún K1 The Ultimate tó yẹ kẹ́ máa dúpẹ́ lé lórí, èwo nú orin yín tó kọjá lọ ni wọ́n kọ nísìn tí ò tún bá gbà mú? Ẹ wá rí tá a bá wá sọ̀rọ̀ lọ, tá a sọ̀rọ̀ bọ̀, ká má gbàgbé ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Ìyá ọmọ alálùbáríkà yẹn, mo ní òdodo ọ̀rọ̀ tí ń bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá gbọ́ òdodo ọ̀rọ̀ ní ọ̀dọ̀ yín, mo ní òdodo ọ̀rọ̀ tí ń bá gbogbo ẹ̀yin obìnrin ayé sọ. Ẹ̀yin obìnrin, kí làwọn ọkùnrin ṣe fún yín gan? Ọ̀ràn wo la dá níwájú yín? Obìnrin fẹ́ràn ara wọn o, ọkùnrin ni ò fẹ́ràn ara wọn. Tóbìnrin bá hùwà ọ̀dàlẹ̀ fúnra wọn, àwọn ọkùnrin la dálẹ̀. Tẹ́ ẹ bá rí obìnrin tásọ bá bọ́ lára ẹ̀ láàrin ọjà, obìnrin ẹgbẹ́ ó sáré túgèlè ẹ̀, yóò fi re, yóò fi cover ẹ̀. Báṣọ bá bọ́ lára ọkùnrin, wọn fi rẹ́rìn ni o. Tóbìnrin bá tí menstruation bá ka obìnrin mọ́ta, ẹni obìnrin ẹgbẹ́ tí ó mọ̀ rí ni ó tú aṣọ fún pé kó fi cover ẹ̀. Bẹ́ẹ̀ náà wà ní tó tí kan náà àwọn obìnrin bá ṣe tí ọ̀dà, majority àwọn obìnrin ní wọ́n ń support wọn, àyàfi díẹ̀ nínú àwọn obìnrin. Kí ni tí mo sọ lórí ẹ̀? Ìyá tó bí ọmọ, kí ló dé tẹ̀ ń kiri wàrà lọ gàá Fúlàní o? Ẹ ti rókò kún kẹ́ ẹ tó gbìn pàṣẹ o. Ẹ mọ bí tẹ́ ẹ lẹ́ẹ̀bímọ sí o, ẹ mọ bíbẹ̀ ṣe rí o. Kì í ṣe gbogbo ọkùnrin lèèyàn lè stampede pé kó gbọmọ o. Àwọn ọkùnrin kan bẹ láyé, ó rọ̀ ó tù ní o. Ṣe rí bàbá K1, ṣe rí kó gba nǹkan ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣe rí kó gbà rí ní field pé wọ́n fi ṣẹ̀sín ni? Ẹ múra yín wálẹ̀ ní. Bẹ́ẹ̀ bá gbìyànjú gbìyànjú tẹ́ ẹ ní kò tí ì work, eléyìí tẹ́ ẹ ṣe yìí kọ́ ni ó jẹ́ kó work. Tẹ́ ẹ bá gbọ́ òdodo ọ̀rọ̀, ṣe ti dọ́dọ̀ àwọn àfáà tí wọ́n súnmọ́ K1? Ṣe ti dọ́dọ̀ àwọn pásítọ̀ tí wọ́n súnmọ́ K1? Ṣe ti dọ́dọ̀ àwọn traditionalist tí wọ́n súnmọ́? Ṣe present case yín lọ́nà tó gbàdá? Ǹjẹ́ advice pé kán jẹ́ ká ẹ lọ DNA test? Ǹjẹ́ ẹ ṣe DNA test fúnra yín? Ǹjẹ́ mú lọ fún? Ǹjẹ́ ẹ lọ bá àwọn gbajúmọ̀ tí wọ́n súnmọ́ K1 The Ultimate? Ìlú tẹ̀yìn ó bá gbé, ìkókó bẹ̀ gbọ́dọ̀ pààyàn lọ́mọ jẹ. A gbọ́dọ̀ ti torí pé kọ́mọdé ilé ọmọ kí kọ́mọdé ọmọ sunkún.
Kọmọdé wa ní scrotum, kórópọ̀n bàbá òun lòun fẹ́ fọ́, lòun ò fi dákẹ́ ẹkún. Bọ́ bá fọ́ kórópọ̀n bàbá ẹ̀, kí ni bàbá ẹ̀ ó tó fi bí mi? Orúkọ àtòkìkí tó attract ẹ̀yin náà lẹ fẹ́ bàjẹ́ yìí. Torúkọ yìí bá bàjẹ́, kí lọmọ yín fẹ́ dé bá? Kí lọmọ yín fẹ́ claim? Abánidá kì í bánidébẹ̀. Bí mo ṣe sọ nígbà ọ̀rọ̀ Àyànkúnlé onílù bàbá K1 náà rè, wọ́n drag mi gan nígbà yẹn. Ó sọ fún Àyànkúnlé, mo ní ó níbòmíì, ibẹ̀ yẹn lọ́lọ́run pín ọ sí. Ẹni máa fara yọ́lọ́ fara yẹ́gbin ni, bí orin Saheed Òṣùpá, inú ẹ̀gbin lọ́lá ń gbé. Manage bàbá yẹn, parí ìjà tí ń bẹ láàrin yín. Mo lọ bá K1, mo lọ bá Àyànkúnlé, mo ṣe wàhálà púpọ̀. Àwọn blogger mọ̀ frustrate mi gan nígbà yẹn. Ìjà náà ló wá padà parí yìí o. Àyànkúnlé ló donílé mi yìí, Àyànkúnlé ló doní mọ́tò yìí, Àyànkúnlé ní rí promotion yìí. Nígbà tó realize mistake ẹ̀, tó lọ tó wé ẹ̀ níbi tó ti yẹ kó tó, tí ò gbọ́kànlé ariwo orí íńtánẹ́ẹ̀tì mọ́. Níjọ́ wọ́n gbé mọ́tò f'Àyànkúnlé, bàbá Àyànkúnlé pè mí tí wọ́n sọ fún mi pé, "Sheik, ẹ wo orí fóònù yín, mo send mọ́tò síbẹ̀. Ẹ bá mi pe K1, ẹ bá mi pe ọ̀gá mi, ẹ bá mi pe bàbá mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ìmọ̀ràn tẹ́ fún mi níjọ́sí tí mo padà tẹ̀lé, ó wúlò." Ẹ̀wọ̀n tí máa gbẹ̀yìn kéèyàn ó má kọjá yìí ẹ̀. Ẹ bá lẹ́ẹ̀bà tiẹ̀ jẹ́, tọ́lọ́wọ́n bá tiẹ̀ jẹ́ ńkọ́? Ẹ̀yin kọ́ làkọ́kọ́ obìnrin tí ó kọ́kọ́ wáyé, kì í sẹ́yìn làkọ́kọ́ obìnrin tí ó kọ́ sọ pé òun bímọ fún yàn. Ẹ gbọ́ pẹ̀lú ẹ̀ ti ṣẹlẹ̀ kọjá ni lọ́dọ̀ K1, the same K1. Kí l'assurance pé mi ò tún ní ṣẹlẹ̀? Kí wàá ló ń ìtumọ̀ yìí pé ẹ lè fọ́ọ̀sì àní ẹ ti kí ló dé tà ń kiri wàrà lọ síbi lọ sí ga Fúlàní? Ẹ mọ iye ọmọ tí K1 ti bí ni? Ẹ mọ àwọn ọmọ olóríire tó ti di lọ́ọ̀yà, tó ti dádájọ́ tán, ti di dáadáa ni. Ọmọ tí yín náà ó di dáadáa. Ẹ bá fọgbọ́n ṣe é, ẹ tètè quit, ẹ tètè kúrò lórí ariwo tí wọ́n ń pa yìí. Ẹni wọ́n bá torí ẹ̀ fagbọn, wàláì, ó lè má dúró jẹ. Tí wọ́n bá ń sọ fún yín pé tọ́lọ́run ó bá sọmọ yẹn dà, yọ sọ̀dà, Ọlọ́run lè sọ̀dà lóòótọ́. Ẹ̀ tó orúkọ ibi tẹ́ ẹ ló gbà wá ń kọ́. Ẹ surrender ọmọ yín fún DNA, kí ẹ jọ lọ sí DNA test. Tí wọ́n bá ní bẹ́ẹ̀ náà ni ẹ ṣẹ̀ṣẹ̀ wá wojú rẹ̀ K1. It's not automatic. Ẹ lè force ẹ̀ kó like ọmọ yẹn. Ẹ̀yin obìnrin mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wọ ọkùnrin mọ́lẹ̀ bí bákan lẹ́jọ́ múra yín mọ́lẹ̀, ẹ̀yin ó kì í mọ́lẹ̀, ẹ̀yin àṣẹ bàbá ò lo condom, kí lọ́kẹ́ anybody. Ọ̀daràn làwọn méjèèjì. Tá a bá ní àlòfin ṣẹ̀ríà, wọ́n jọ ṣe ṣìnà ni. Ọ̀daràn jọ làwọn méjèèjì ní òfin ṣẹ̀ríà, kọ́sẹ́ ni ọmọ. Ẹ̀yin àṣẹ bàbá ò lo condom, kí lọ́kàn? Ta lọ́mọ tí wọ́n ń lò? Ta lọ́mọ tiẹ̀ náà? Ṣé wọn náà lo condom rí? Ẹ̀yin bàbá ń kì í mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ gbó, ń kì í mọ́lẹ̀ lẹ́yìn speaker, kí lọ́kàn yìí? Kí lọ́kàn yìí? Ẹ̀yin èèyàn yìí ṣe yàtara yín báyìí. Kí ló dé tẹ́ ẹ fẹ́ dání onílérú torí ìtọ́lọ́hún? Arábìnrin yìí, ẹ̀yin ni mo rí bá sọ̀rọ̀. Ẹ lọ pick kọjọ́ tó lọ, ẹ tètè lọ reverse. Ẹ má jẹ́ kí wọ́n bà nǹkan jẹ́ mọ́ ọmọ yín lára, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Aṣọ àlà ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè o. Àpọ̀jù ọgbọ́n ń pọlọ́gbọ́n lára, kọfẹ́ ní tójú ẹ kò lè. Alukurani ní inna kaida kunna azim. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́lẹ́ tẹ́jù. Ọ̀kan mo sọ lọ yẹn tá nàbí sọ̀tàn rẹ̀, ète ni, ète lobìnrin fi sọ odidi ànábì Yusuf ló fi hàn lọ́gbà ẹ̀wọ̀n lórí pé wàá débẹ̀ tó lòun ò débẹ̀, ọ̀jẹ̀ ń bẹ̀, ó ní wọ́n jẹ́ bẹ̀. You go, you go, you go chop, ó ní wọ́n chop. Ebi ló gbé Yusuf lọ́gbà ẹ̀wọ̀n kọ́nà wọn tó wá tibẹ̀ sọ di nǹkan ńlá. Ẹ̀yin obìnrin, iyọ̀ ayé lẹ́jẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ yẹ̀ tó yẹn tí máa ń dùn yẹn ni pé ọ̀pọ̀ ọgbà ní tó jẹ́ èébú yín gan lẹ́yìn gan fi máa ń ṣe fáàrí. Ẹ lọ wo èébú kan tó common lamẹ́ríkà, tí wọ́n bá fẹ́ búyàn, tí wọ́n sọ pé, "You this motherfucker." Àwọn obìnrin ọmọ pé àwa Áfíríkà la lè bú yẹn, ẹ̀yin náà lẹ ní, ẹ̀yin obìnrin ní. Kí ló dé tó jẹ́ pẹ́nu ẹ̀yin obìnrin yìí náà ló tún common sí jù láti máa pè yẹn ní motherfucker? Ẹ mọ̀ pé láyé john tí wọ́n ń kó ẹrú láti Áfíríkà, àwọn òyìnbó ń bi tí wọ́n ya ìkàdé, wọ́n ròyìn pé àti máa lọ kẹ́rú láfíríkà ti nira. Wọ́n sì láwọn ẹrú tó jẹ́ pé wọ́n gbé wọn láti Áfíríkà tóyúntóyún ni. Àwọn ọmọ wọn ti bàlágà, wọn ti di géńdé. Wọ́n ń force àwọn ọmọ yẹn láti máa báyà wọn lò pọ̀. Bí wọ́n ṣe ń báyà wọn lò pọ̀ ni wọ́n ń bímọ. Àwọn ọmọ tí wọ́n ń bí yẹn, wọ́n tún sọ àwọn náà dẹrú lẹ́rú, wọ́n fi ń pọ̀. Ìtumọ̀ yẹn ni pé you this motherfucker, ìwọ tí màmá ẹ̀ bá lò pọ̀. Ebi náà lẹ́yìn obìnrin fi ń búra yín, ẹ̀yin náà lẹ́yìn lẹ́yìn fi ń bú gbogbo èèyàn àtọ̀pọ̀ nǹkan tó pọ̀. Nítorí pọ́jọ́ ti lọ, màmá tó bí arábìnrin yìí, ẹ dákun, ẹ wò tàn kan tó tún ṣẹlẹ̀ nínú Bíbélì, ìtàn ọmọ onínàkúnà. Ó ti gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀, ó ti lọ. Ọ̀nàwó yẹn tán ló wá padà wá. Ọwọ́ abẹ bàbá ẹ̀, ó múra ẹ̀ wálẹ̀. Ó ní kí bàbá òun dà òun pọ̀ mọ́ àwọn ọmọ ọ̀dọ̀. Ibi tó gbà wọlé nìyẹn tí bàbá fi dá padà sáàyè rẹ̀. Ẹ̀ sì dọ́gbọ́n Kẹ́ ẹ múra yín wálẹ̀, yọ gbéraga yìí kúrò. Olówó ò ní jẹ́ òró gangan kí wọ́n fà ó jẹ́ àgùnmátẹ̀. Bó ṣe lè wórí òun lẹ pè ní bàbá ọmọ yẹn, tí wọ́n bá test ẹ̀ tán bá lò ní bàbá ẹ̀, òun ló ní la final say. Gbogbo ọjọ́ tọmọ yẹn bá fẹ́ ṣe dáadáa, orúkọ ẹ̀ lẹ́ẹ̀mọ́ dáa. Ẹ má jẹ́ orúkọ yìí ó bàjẹ́. Ẹ quit, ẹ kúrò lórí internet, ẹ lọ wọ́nà bọ́rọ̀ yóò ṣe yanjú. Ọlọ́run ọdẹ fún yín yanjú. Ọmọ yẹn ò ní ráre, yóò soríire láyé, yóò lálùbáríkà. Ara ń tẹ́ gbé sọmọ yẹn lọ́kàn ní kọ́mọ yẹn máa sọ pé wọ́n sọ fóun pé bàbá òun billionaire ni. Ṣé bílíọ̀nù bàbá ẹ̀ ní wá àbí bàbá lọ wà? Èwo ní wánú méjèèjì? Hábà, ẹjọ́ ò lè jẹ́jọ́ ẹni ká mọ̀mọ́ dá. Mo dá tí K1 fún mi, ò bẹ̀rù anything. Mo dá tíyín náà fún yín. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ change o. Ẹ ó rẹ jẹ ni. Ṣé yóò pọ̀ wọn ọba lòpọ̀ ní? Ṣé gbogbo ẹni èèyàn bá lòpọ̀ ní doyún? Ṣé gbogbo ẹni èèyàn bá kì mọ́lẹ̀ náà ní fi doyún? Alọ́daràn làwọn méjèèjì nù sẹ̀ríà, ní òfin Ọlọ́run, bí wọ́n jọ ṣe sí náà ni. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin obìnrin, àwọn ọkùnrin lẹ́sàá máa di gbogbo ẹ̀rù? Gbogbo ntọ́ bá ti da, ẹ̀ máa tó mọ́dọ̀ ara yín. Bá a bá ti bẹ̀rẹ̀ ìjà báyìí, gbogbo yín ó tò sẹ́yìn ara yín, àfàwọn kọ̀ọ̀kan tí wọn kì í sábà ṣàbòsí lókù. Nítorí náà, ìyá tó bí ọmọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ ṣe tó yẹ kó ẹ ṣe. Bàbá K1 The Ultimate, ẹ fa ọmọ yìí mọ́ra, ẹ múra yín wálẹ̀, ẹ jẹ́ kí wọ́n bá yín dá sí i. Bómi náà bá tún dé, ẹ tún yan committee mi. Kò nídìí kó dórí afẹ́fẹ́ mọ́. Tí wọ́n bá ti ń yọjú, bàbá K1, bàbá K1 oníkìní fertilizer, ọlọ́mọ ṣàánú yín o. Àbá ní táwọn ọkùnrin kan wá kiri IVF tí wọ́n ná millions tí ò dọ́mọ bẹ́yìn kọ́ lélẹ̀, oyún ni. Bẹ́ẹ̀ kọ́ nítọ̀hún, oyún ni. Bẹ́ẹ̀ àbábò lẹ̀ ṣe ṣe ẹ̀ yá àkàrà yé ní síkírìtì kìíní yìí, kìíní yìí máa fata ìpọ̀. Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín o. Ọlọ́run ó sì jẹ́ lè máa lọ sọ́nà àlàálì lálùbáríkà alukur'an. Àbá K1, ẹnìkan ò mọ̀ kí tí ó kàn yín gbó, Ọlọ́run ló mọ̀ bí orí fẹsẹ̀ lọ. Ẹnìkan ò mọ̀ kí tí ó kàn yín gbó, Ọlọ́run ló mọ̀ bí orí fẹsẹ̀. Àmọ́ ọmọ tí ó jẹ́ olú ọmọ láàrin àwọn ọmọ, àmọ́ ọmọ tí ó jẹ́ olóríire o, ọmọ tí wọ́n kọ̀ sílẹ̀, tí wọ́n force ànábì Ibrahim pé kó lé dànù, tànábì Ibrahim tẹ̀lé tí ò lé dànù, tó tẹ̀lé dáàrin àpáta, lódì ìlú Mọ́kà lẹ́ni, lódì ìran Lárúbáwá o. Àmọ́lá o, gbogbo ọmọ tẹ́ ẹ ti bí, ẹ̀yin obìnrin, ara mistake míì tẹ́ ẹ máa ń ṣe nu. Ẹlòmíì ó force ara ẹ̀ sọ́kùnrin lọ́rùn, ó ò tí ì rí bí force ara ẹ̀ sọ́kùnrin lọ́rùn tán ló ti máa fi rẹ̀ equate àwọn tó ti wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé the same right lẹ́jọ́ ní. Ó ka primary one, ó tó ka primary three now. Ẹlòmíì, ọmọ tiẹ̀ gan yóò ti máa wo pé bọ́mọ rẹ̀ kan ti di lọ́ọ̀yà, ìbọn ọmọ rẹ̀ kí ló dé tọmọ tòun náà ò lè di. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́mọ fi tó, pẹ̀lẹ́ ni wọ́n fi pa ẹ̀fọn tọ́ba lórí kórópọ̀n. Bẹ́ẹ̀yàn bá lóun ọ̀fà gidi pa, yóò pa ẹ̀fọn tán, yóò sì tún pa nǹkan míì mọ́. Ó yà mí lẹ́nu, mo rà àwọn àfáà tí wọ́n fọ́n jáde, wọ́n ń lament èébú tí wọ́n ń bú Islam, insult tí wọ́n ń fún Allah, insult tán fún Quran. Wọ́n ń lament burúkú burúkú. Gbogbo àwa tá a kìlọ̀ fún wọn tẹ́lẹ̀ náà ni wọ́n tó ń kó pọ̀ pé wọ́n ní dá sí i nígbà òjá pẹ́lẹ́bọ ni wọ́n. Ẹ wọ àwọn mùnáfìkì túlétúlé. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń lament pé gbogbo ilẹ̀ Yorùbá, bó ló ṣe jẹ́ tó jẹ́ pé mùsùlùmí ọ̀wá ní rọ́wọ́ múnú gómìnà kankan, torí lè tẹ́ tó ń bá bọ̀ yìí lẹ́yìn tèkó nìkan ń ló ti clear. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Ta ló fà á? Ẹ̀yin ni, ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀. Ọlọ́run sọ fún wa ní Quran chapter 4 verse 7, 9: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ma asabaka min hasanatin faminallah.
ما أصابك من حسنة فمن الله.
Wa ma asabaka min sayyi'atin famin nafsika.
وما أصابك من سيئة فمن نفسك.
Wa arsalnaka linnasi rasula.
وأرسلناك للناس رسولا.
Shahida.
وكفى بالله شهيدا.
Àwọn mùsùlùmí ni wọ́n lọ sógun, wọ́n wá ń trade blame, wọ́n fẹ́ máa blame Ọlọ́run.
ما أصابك
Ọlọ́run ní ẹ má blame Ọlọ́run. Ma asabaka min hasanatin min hasanatin.
من حسنة فمن الله.
Bẹ́ẹ̀ bá gbìyànjú, tẹ́ ẹ bá rí ṣe, ẹ dá ìyìn àtọ́pẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run tó ní ká ẹ rí ṣe ni.
وما أصابك من
Wa ma asabaka min sayyi'a. Bí nǹkan bá ń dá fún yín tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ dàrú, ẹ má blame Ọlọ́run, ẹ kọ́kọ́ lọ yẹra yín wò ní nẹ́fùsì, lọ yẹ̀mí ara rẹ wò. Kí lẹ ṣe tó wrong? Kí lẹ ṣe tó bad?
Kí ni ò yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe? Ìyẹn ni kẹ́ ẹ lọ wò. Wa arsalnaka linnasi rasula. Ọlọ́run rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, mo rán ẹ pé kó lọ jíṣẹ́ fáwọn ènìyàn ní. Wakafa billahi shahida.
Wakafa billahi shahida.
Ọlọ́run ní mo rí gbogbo ẹ̀, mo rẹ́yìn tẹ́ ẹ dá gbogbo ẹ̀rú tán, tẹ́ ń bọ́rí, tẹ́ ń bọ́rùn lórí ọ̀rọ̀ òṣèlú. Nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ fún Islam. Lórí ọ̀rọ̀ human relationship, nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ fún Islam. Ẹ̀yin kan lẹ dá gbogbo wàhálà yìí sílẹ̀ tẹ́ ẹ sinmi. Mo gbọ́ tí ń pariwo lórí ọ̀rọ̀ Olóòlù nìbàdàn. Ṣé bólóòlù ṣe jáde tẹ́lẹ̀ ní jáde nísìnyí? Àìmọye ọdún ìbílẹ̀ tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pẹ́yìn lẹ jí dìde, tẹ́ ẹ rò pé ẹ gbọ́n ju àwọn bàbá tí wọ́n manage everything tẹ́yìn fi wá dé bá. Gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́ ní kéwú tí wọ́n ti dà fáà, gbogbo wọn lẹ ti dá padà sínú ẹ̀sìn bàbá wọn. Ojú tì yín kọ̀ tán, ẹ̀ tún wá gbọ́n, ẹ̀ ronú, ẹ̀ kàn tó ń trade blame. Ayọ́ àṣàkì máa bí kàdà ń kúnjẹ́ mi là tàrà lè ojú dàjẹ́ mi là. Ayọ́ àṣàkì. Mo pè yín àfa tẹ́ ń pariwo, tẹ́ ń lament lórí lọ́, tẹ́ ń lament lórí irọ́. Àìsàn kankan ò ṣe Islam. Islam wà campaign. Ee, tàrà lè ojú dàjẹ́ mi là. Ẹ̀yin ni ẹ lọ mú wà mẹ́sìn, ẹ lọ níwà rẹ, kẹ́ ẹ yé ranjú hànrànhànràn bí ajá báńkì, kẹ́ ẹ yé dàwárú mọ́, kẹ́ ẹ yé sọ wá dọ̀tá ara wa. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tó sì ṣe control ni. Providing tẹ́ ẹ bá ready fún correction. Ẹ mọ kínní kan dájú, tí ẹ bá ń pè kádàrá Ọlọ́run ní bọ́lọ̀ ń ṣe ní àmọ́ lọ́lọ́nu, ó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run. Òpin ìgbìyànjú ló ń jẹ́ kádàrá o. Kádàrá wà automatic. Lẹ́yìn ìgbà tó o bá struggle, struggle, struggle tí ò sọ́nà mọ́, ní tó bá ṣẹlẹ̀ nígbà yẹn, kádàrá nìyẹn. Àmọ́ ká ẹ máa fà fọwọ́ fà, ká ẹ máa pè ní kádàrá, kádàrá kọ́ o. Ẹ̀yin lẹ dá sílẹ̀, ẹ lọ yẹra yín wò dáadáa. Wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Olóòlù, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ ìgbélé àhámọ́ nílùú Ìṣẹ́yìn, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Orò nílùú Ọ̀yọ́, wọ́n ń pariwo Alágẹmọ níjẹ̀bú, wọ́n ń pariwo ọdún kan náà ń bẹ ní Lagos State tóun náà ìfẹ́ róbìn. Gbogbo ẹ̀ lẹ́ ń pariwo lọ́tún lọ́sì. Ẹ yẹra yín wò ká ẹ mọ̀ pé ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀. Wàláhì, ẹ̀yin lẹ dá fìtínà yìí sílẹ̀. Ẹ̀yin lẹ gbọ́njọ lọ́n tó ní Islam lọ. Ẹ̀yin lẹ ń ṣe bí ẹni pé kọ́kọ́rọ́ àlìjẹ́nà ń bẹ lọ́wọ́ yín. Lẹ́yìn tá ẹ̀gbọ́n tá ẹ̀ lè dá manufacture ordinary biro, ẹ̀gbọ́n ẹ̀ lè dá manufacture ordinary bulb tá a fi ríran. Ẹ̀yin lẹ wá ń pàṣẹ, ẹ sì máa pàṣẹ ọ̀rọ̀ Islam bí ẹni pé ó wà automatic. Ẹ ti wà autocratic. Ẹlòmíì ò ní Allah ló wí bẹ́ẹ̀, Kùránì ló wí bẹ́ẹ̀, làwa mùsùlùmí la gbàgbọ́. Ẹni tí ò sí Islam nínú ayé ẹ̀, ó lè má tẹ̀lé ntẹ̀yìn wí yẹn. Kí ló dé tẹ̀ manage ayé? Kùránì ó dín wọ́n yìí sabili rabbika bil hikmati wal mau'izatil hasana. Ẹ pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú wisdom. Call unto the way of your Lord with wisdom and good admonition. Èwo lẹ lò níbẹ̀ mọ́? Agídí lẹ ń lò bí funfun, ẹ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ibo lẹ wà nígbà ẹ̀ka àdìsí tá nàbì sọ fún Mu'adh ibn Jabal tó fi wá jẹ́ pé gbogbo ìdájọ́ tó le tó le, ẹnu yín láti máa gbọ́. Èèyàn bá ń ṣe Ìsìláàmù tí ọba ṣe mẹ́ẹ̀ pa, ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ibo ló wà nù Kùránì? Ta là nàbì parí torí pé ó pa Ìsìláàmù? Family ànábì kan ò ṣe Ìsìláàmù tó tẹ̀lé wọn lọ Abyssinia. Ó wà nú àwọn tá nàbì ránṣẹ́. Ó dé Abyssinia, ó gba Christianity, ó dẹ̀ dúró pa síbi. Ànábì ò torí ẹ̀ sọ pé ká lọ pa. Níbo lẹ́yìn tìrí tiyín view àwọn àfáà yín? Tẹ́ ẹ bá sọ̀rọ̀ hadith, hadith, àìmọye view àwọn èèyàn tó wọnú hadith ló fi jẹ́ pé Kùránì lèmi máa ń lójú. View àwọn àfáà yín lẹ̀ ń gbélé gbogbo wa lórí yìí náà. Kẹ́ ẹ máa dájọ́ pé ẹni tó bá ń gbọ́ music yóò wọ̀ná, bá ń gbọ́ music yóò wọ̀ná. Subhanallah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ibo ni Kùránì ti sọ pé ẹni tí ń gbọ́ music yóò wọ̀ná? Àyà tí ń bẹnu Ṣuara, ẹ lọ́ọ́ ka dáadáa. Ọ̀tọ̀ ní tọ́lọ́ ń bá yín sọ, ọ̀tọ̀ ní tí ń wí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn wí. Ẹni tó bá ya fọ́tò yóò wọ̀ná. Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá di stone age? The world is moving forward and you are moving us backward. You are retrogressing the progress of Islam, for God's sake. Kí ni sọ̀rọ̀ yín gan? Ẹ sì ń lo fóònù, ẹ condemn fóònù.
Ẹlẹ́fẹ́ ṣe súnà, ẹ fẹ́ copy bá nábì ṣe lu ayé. Ṣé ànábì lo electric ni? Kí ló dé tí wọ́n ń lo electric? Kí ló dé tó ọmọ lọ gbénú ilé tí wọ́n fi koríko tí wọ́n fi kọ́? Business ni gbogbo yín ṣe, ó lè ní majority. Wallahi, ẹ dá wàhálà sí wa lọ́rùn. Tàpọ́nlé tàpọ́nlé làwọn traditionalist, àwọn ẹlẹ́bọ ní ọmọ kí àwa mùsùlùmí tẹ́lẹ̀. Kódà tí wọ́n bá rí àwọn àfa ń gbà míì, wọ́n ní, "Ah, àwọn àfa ní ń bọ̀ yìí, ẹ̀bùn wa ń kíni ẹ̀fá tí àyín tẹ̀ ẹ̀ máa ká nǹkan wa náà ká." Ẹ fura ni pé majority ẹni tí ń gbé eégún, àwọn tó kéwú lọ́pọ̀ nù wọn ni. Ẹ tí ì ráwọn eégún tí ń káyà Kùránì lábẹ́ èkó eégún ni. Kí ló dé tẹ̀ fọgbọ́n manage sí? Àwọn nǹkan kan ti wrong, wrong, two wrong can never make a right. Ẹ kàn wá kágídí bo orí bí funfun, ẹ wá ń da gbogbo ẹ̀rú. Bí ṣòkòtò rẹ ọba kanlẹ̀ ọwọ́ náà, bọ́ ọba nírùngbọ̀n ọwọ́ náà. Kódà mo tún gbọ́ kan tó fọ́nì lóòótọ́ làwa náà kà wá ò lónìí àtọ́rọ àmọ́ yìí pé ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta ko common sense.
Sallallahu alayhi wa sallam.
Àwọn nǹkan kan bẹ nínú ara ẹ̀dá tó jẹ́ yìí pé automatic ni ò lè control rẹ̀. Wọ́n ní yíyan tá a bá fẹ́ yán, ká máa dá padà, pé sísìn ni ká máa dúpẹ́ fọlọ́n lórí ẹni tó sín bẹ̀tì. Yíyan ká máa dá padà torí ṣàìtọ́ọ̀nù ló ní yíyan. Kúránì ọ̀sán tó jọ ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta ko common sense.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn oríṣiríṣi ẹ̀yin yìí náà lẹ tú wa ká. Ẹ fẹ́ ká jà nísìn, ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ ìṣèlú. Ẹ fẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn tó kù. Ǹjẹ́ a lè rí ẹ̀tọ́ yìí fight for now? Torí ẹ ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Ẹ wo bí tẹ yẹ̀yẹ́ àwọn onísúfídé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ tẹ̀bùlíìgì dé. Wọn yìí tẹ̀bùlíìgì ẹ sara wọn, àlàáfíà tẹ̀bùlíìgì wà fún. Ṣòkòtò wọn yìí kanlẹ̀ Lẹ́fí rò para àwọn alákatakítí tẹ̀bùlíìgì rárá. Ẹ wo bí ẹ yẹ̀yẹ́ wọn dé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ MSS dé, ẹ wo bí tẹ yẹ̀yẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wàhálà tí wọ́n fi gbé Islam kalẹ̀. Ẹ wo ọgbọ́n tí wọ́n fi pákéjì ọ̀rọ̀ àwọn eléégún tó jẹ́ pé tí wọ́n negotiate ní tẹ́gùn bá ń bọ̀, tó bá déwájú mọ́sálásí, wọ́n palù, wọ́n palù mọ́ ń sìn. Ó kálukú lùlù rẹ̀ lọ ni pé tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Agbára tẹ́lẹ̀ ní nàdà ebi political office gbogbo yín wá, ìjọba gbogbo yín wà. Tẹ́ ẹ bá rí olówó kan, ẹ wà yín mọ́ níbi ìka ẹ̀kú. Ẹ dá wàhálà lẹ̀, tẹ́ wá lọ gbórí pamọ́. Ẹ̀yin inú ọlọ́ọ̀ni ẹ̀ ní bọ́lọ̀ dáadáa tọ́lẹ̀ dá fìtínà lẹ̀. Gbogbo ẹ̀yin tá ì ṣépè fáwọn traditionalist láyé jọ̀hún, ibo lẹ wà lónìí? Ẹ jáde, ẹ wá já gbogbo challenges tẹ́ ń béèrè. Ó tiẹ̀ jẹ́ pé gbogbo challenges yìí, àwọn náà twist ẹ̀ ní. Bọ́ ọ bá bú mi lókè, mi náà bú ọ nsàlẹ̀ ni wọ́n fi ṣe gbogbo bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ Islam yẹn. 90% tí wọ́n sọ wà láàyè lórí ọ̀rọ̀ ni. Àmọ́ ẹ̀jẹ̀ ni wá ó gbọ̀rọ̀. Ẹ̀yin ni ẹ kọlu Kírísítẹ́nì, ẹ yẹ̀yẹ́ gbogbo tí ń jẹ́ Christianity, àwọn náà fire back. Ẹ wá lọ kọlu àwọn traditionalist tẹ lérò páwọn ni wọn ọ̀pọ̀. Ṣé wọn ò ti pọ̀ ní ìsinyìí o? Ẹ lọ wọ ọdún eégún bí ìgbà tí wọ́n tú jáde níbi wọ́n ti ń gbá, bí ìgbà tí wọ́n ń gbá national football competition. Ẹ rí wọn tí wọ́n tú tẹ̀léra wọn ni. Ọmọ mùsùlùmí ní 70% àwọn tí wọ́n tẹ̀lé wọn. Ẹ fọpọlọ ṣe àtọ, ẹ da gbogbo ẹrù, ẹ ṣàwa mùsùlùmí dọ̀tá ara wa. Gbogbo ẹ̀yin alákatakítí, ẹ sọ àwa mùsùlùmí dọ̀tá ara wa. Eléyìí kèfèrí ni, eléyìí ọ̀wọ́ náà. Ẹ máa dájọ́ bí ẹni pé lọ́wọ́ yín ni kọ́kọ́rọ́ àlìjẹ́nà wà. Who are you, by the way and by the bush? Tá ń fún yín kọ́kọ́rọ́ àlìjẹ́nà? Ṣé o ti mọ bí ọ̀rọ̀ tiẹ̀ kan ó kàn kù sí? Ẹni tí ò tí kú kò tí ì mọ ikú tí ó pa. Ìbá nàbí bá àwọn tí wọ́n ṣe mùsùlùmí gbáyé, kò ṣépè fún wọn náà. Níjọ́ wọn tó kú ló tó gbà yí pé a ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ ńgbà wọn ò tí ì kú, àmọ́ tó lè gbẹ̀yìn. Ẹ da gbogbo ẹ̀rú tán, gbogbo ẹ̀ wá fọ́pọ̀, ó fọ́pọ̀ mọ́yọ̀. Ẹ wá lament upon nothing, upon nothing. Gbogbo táwọn bàbá bàbá yìí tó jọ lẹ̀ ń túká. Bẹ́ẹ̀ tí ń photocopy omi, lẹ̀ ń delete omi. Ẹ wá ṣètàn, ẹ wá lẹ́rọ̀ náà lọ. Aráyé mọ̀ yín o, a mọ̀ yín dáadáa, a mọ̀ yín. Mo ti gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ àlejò tẹ gbàǹbàdàn ni mo lọ́rọ̀ tí mo lè sọ lórí ẹ̀, àmọ́ mo ti ṣàdéhùn pé mo gbẹ́nu kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti tún tọ́ ọjà, bẹ́ẹ̀ bá tuntun tọ́jà, ẹ gbọ́ torí ara yín. Gbogbo àṣírí tẹ́ fi pamọ́ látújáde. Ẹ wá dákun, bọ́rọ̀ bá wá rí báyìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ó rán Mu'adh bunu Jabal, ó ní kó lọ ṣèjọba, kó lọ ṣe gómìnà nbìkan. Ó wá bi léèrè, ó ní, "Ya Mu'adh, kaifa takdi idha urida laka qada?" Báwo ló ṣe fẹ́ dájọ́ tí wọ́n bá sẹ́rí ìdájọ́ kan sí ẹ pé kó dájọ́? Mu'adh ní, "Aqdi bi kitabillah, Kùránì ni màá fi máa dájọ́ o." Anabi wa bi léèrè lè pé, "Fa in lam tajid fi kitabillah?" Tó o bá rí ìdájọ́ tó bá mu nínú Kùránì ńkọ́? Qala fa bi sunnati rasulihi. Ó ní màá máa lo sunna anabi, àwọn ọ̀rọ̀ anabi, àwọn bá anabi ṣe dá àwọn ẹjọ́ kan, màá máa copy ẹ̀ láti fi dájọ́. Anabi tún wá ní, "Fa in lam tajid fi sunnati Rasul?"
Tó o bá rí nínú súnà èmi ànábì ńkọ́, kí ló fi dájọ́? Ó wá ní astaidu birahayi. Ó ní màá máa lu ọpọlọ mi, màá lu ọpọlọ mi láti wo environment tí mo wà, láti wo àwọn tá a jọ ń bẹ̀bẹ̀, culture wọn, kí ló bá wọn mu tí mo lè sọ tí ò ní dá wàhálà sílẹ̀, kí ni ò ní sọ yẹ̀sìn tí mo gbé dání tí táwọn èèyàn máa ṣépè fún. Màá lo brain mi, màá lu ọpọlọ mi. Ànábì wa fọwọ́ pa tiẹ̀ lẹ́yìn pé, ah, mo dúpẹ́ fọlọ́run tó fún mi ní nǹkan tí mo fẹ́. Kí ló dé tẹ̀yìn ò lo ọpọlọ yín? Ẹ mọ environment tẹ́ wà ní, ẹ mọ bí ẹ wà pélé Yorùbá lẹ wà ní, ẹ mọ pílẹ̀ ilẹ̀ Yorùbá ní. Ṣé lóòjọ́ náà lẹ change gbogbo ẹ? Ẹ fẹ́ change gbogbo ẹ lóòjọ́, gbogbo ẹ ló ti wá ń dànù tán lọ. Ẹ fi ọgbọ́n pe àwọn èèyàn. Àwọn ìmọ̀ràn tẹ̀mí ní láti lè jẹ́ kí wàhálà yìí kó dópin. Number one, àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn tó fa wàhálà wálé ti fa wàhálà wálé o. Stop insulting other religions. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ kálukú ọmọ ṣẹ̀ṣẹ̀, ẹ má insult wọn mọ́. Tí wọ́n bá ń bú Islam, ẹ máa fèsì èébú yẹn láì la insult wọn lọ. Táwọn bá ń parọ́ mọ́ Islam, ẹ̀yin ẹ máa ṣàlàyé ni. Tí wọ́n bá mú nǹkan kan wá tó le, ẹ̀yin náà mú un tó le wá bẹ̀ tí ẹ má bú wọn. Ẹ wọlé tí mo sọ kọjá lọ, ká ní mo bú wọn ni, yóò ti dariwo. Tí mo sọ wípé tí wọ́n bá gbogbo ẹ̀yin tẹ̀ ń tọwọ́ bọ Kùránì yìí, pàápàá jùlọ ẹ̀yin traditionalist tẹ̀ ń pé Kùránì ni wọ́n jalè, Kùránì ni wọ́n jí pátá, Kùránì ni wọ́n jí kíní kan, yàtọ̀ fún pàtì ẹ̀ á disprove ẹ̀ pé irọ́ ni gbogbo ń tẹ̀ ń tú yìí, irọ́ ni. Yàtọ̀ fún pa ebi Kùránì tiẹ̀, ebá nẹ́bí mú Kùránì kan wá tó dé wa globally recognized. Lọ Google ẹ̀ pé ẹ̀sìn wo ni wọ́n ń search fún jù lágbàáyé lénìí. Over 300 million ní question tí ń wọlé sórí Google lóṣooṣù nípa ọ̀rọ̀ Islam. Christianity ní over 200 million. Lọ Google ẹ̀. Ibà nẹ́bí tiẹ̀ mú Kùránì kan wá tí gbogbo ayé ṣe àti tí ń kà táwọn tí ń wúlò fáyé. Ó sọ nípa ayé, ó sọ nípa ọ̀run, ó sọ nípa sáyẹ́nsì, ó sọ nípa nǹkan ọ̀gbìn, ó sọ nípa àdájọ́. Ibà rí Kùránì kan. Ìwé ẹ̀sìn tiyín dà? Mú ìwé ẹ̀sìn tiẹ̀ jáde tó bá fẹ́ kí n bọ́ ágì. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń jáde, tẹ̀ ń fèsì lásìkò yìí, pápá ẹ̀yin tẹ̀ kì í sọ̀tì wọn, tẹ̀ kì í bú ẹ̀sìn wọn, tẹ̀ kì í bú Christian, tẹ̀ kì í bú Muslim, tẹ̀ kì í bú àwọn traditionalist, tẹ̀ dẹ̀ kì í bú àwọn àfa àgbà, Ọlọ́run mọ̀ yín o. Wàláyé, ẹ̀ dàgbà láyé, ẹ̀ dẹ̀ sí dáadáa nínú ayé. Àmọ́ gbogbo yín. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ràn tí mo ní, ẹ lọ respect ẹ̀sìn ẹlòmíì o. Tẹ́ bá fẹ́ kán respect ẹ̀sìn tiyín náà, ẹ fún kálukú hati kulladhi haqqin haqqahu, ẹ fún kálukú ní right ẹ. Ẹ má insult ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ respect wọn bẹ́ẹ̀, ẹ má mix up ẹ̀sìn. Òun kálukú ọ̀sẹ̀sìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má dara yín láàmú. Number three, àwọn ìdájọ́ tó wà irritating, àwọn ìdájọ́ òfò, ìdájọ́ ìbànújẹ́ tẹ̀ ń gbé kalẹ̀ yìí, ẹ wá lọ move báyé ṣe move. Kùránì ò kọ́ yín ní gbogbo ń tẹ̀ ń wí yìí. Number four, ẹ má máa condemn àwọn mùsùlùmí ẹgbẹ́ yín mọ́. Ẹ ti sọ wá dọ̀lẹ́. Kùránì wala tanaza'u fatafshalu wa tadhhaba rihukum. Tẹ́ ẹ bá ti ń bára yín jà, tẹ́ ẹ ń bára yín argue, ẹ weak, kò dẹ̀ ní sí ìbẹ̀rù kankan lára yín mọ́. Ìbẹ̀rù wo lẹ́jọ́ ṣẹ́kù lára mùsùlùmí má báyìí? Láyé ẹjọ́ tí wọ́n bá ríra wà ní àfáà, wọ́n sì máa bẹ̀rù. Tí wọ́n bá rí Kùránì, àwọn náà bá wà pọ́nlé. Àmọ́ gbẹ yẹ̀yẹ́ fá wọn, tẹ yẹ̀yẹ́ Bíbélì wọn, àwọn náà yẹ̀yẹ́ tiyín náà. Ọlọ́run yìí dẹ̀ sọba alábòsí. Ẹ̀yin ó máa rò pé Ọlọ́run ó mú, Ọlọ́run ó dájọ́. Orí ìwọ tó dálẹ̀ ló ti lọ́lọ́run ó ti bínú, bọ́lọ́run ó bá bínú, torí ìwọ ló lọ jí wọn dìde. Kùránì ti wọ̀nù ẹ pé ẹ má bú ẹ̀sìn wọn, káwọn náà má padà wá bú ẹ̀sìn yín. Number five, ẹ ṣe fìdájọ́ lẹ̀ fọlọ́run. Ẹ̀yin adájọ́ ọwú, ẹ̀yin adájọ́ pa Ọlọ́run, ẹ fìdájọ́ lẹ̀ náà. Ẹ máa show love fáwọn ẹlẹ́sìn míì tá a bá fi àlàáfíà. Let them know we love them. Anabi fìfẹ́ hàn sí àwọn traditionalist ọba láyé, ó fìfẹ́ hàn sí àwọn Jews, ó fìfẹ́ hàn sí àwọn Christian tó bá láyé. Wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe meeting ní Charter of Medina nínú mọ́sálásí Anabi ní ẹ ti jókòó. Kò pè wọ́n lẹ́lẹ́bọ̀, kò pè wọ́n lẹ́ni tí ń rùn náà. Ẹ mùsùlùmí tí ń kírun bíi tiyín lẹ́yìn sọ pé ẹ lè wọnú ilé rẹ̀, ẹ lè kírun lẹ́yìn ẹ̀yìn náà. Ìran kan náà ni wá, Christian, Muslim, traditionalist nílẹ̀ Yorùbá. We are all single body, single tribe. Yorùbá jọ ni wá. Ẹ má jẹ́ kán fẹ̀sìn pé wá yẹ́lẹ́yẹ́lẹ́ o. Wọ́n ń ṣe business ni o. Ẹ má jẹ́ kán kó bá n ti ń jẹ́ ilẹ̀ Yorùbá nínú àṣeyọrí. Ẹ wá dákun, tá a bá ń wá political relevance, ẹ jẹ́ àkọ́kọ́ unite náà. Tá a bá unite lásẹ̀sẹ̀ wá béèrè pé kílẹ̀ tọ́ wa o, kí ló dé táwọn ẹlẹ́sìn báyìí rẹwà? Olóòlù Kí ló dé tó ní ká má jáde o? Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe yẹn náà, ìgbésẹ̀ mẹ́rin lẹ́ ń láti gbé kẹ́ ẹ tó lè control ọ̀rọ̀ olóòlù. Àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ wá ìfẹ́ láàrin àwa mùsùlùmí, ká kọ́kọ́ unite. Ẹ má pe àwa kan ní kèfèrí mọ́, torí ẹ̀yin ní kèfèrí àgbà. Ẹ má sọ pé àwa kan wọná mọ́, torí ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ sílẹ̀kùn náà tẹ́ wọná. Àwọn ò tiẹ̀ ní gbòòrùn náà àti gbogbo àwọn bàbá táwa ń tẹ̀lé rí pa wọn. Ẹ kọ́kọ́ wọnà bá ṣe unite. Ẹ má jẹ́ abúra wa mọ́ àwa mùsùlùmí. Ẹ má jẹ́ àyẹ̀yẹ́ ọ̀rọ̀ ara wa mọ́. Ẹni tó introduce gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run ti bá wa gbé pamọ́ sẹ́gbẹ́ kan. Yóò lo ọ̀rọ̀ ẹnìkan, yóò fi béèyàn mẹ́fà jà, yóò máa lọ ra voice lọ́dọ̀ àwọn èèyàn. Ọlọ́run ti Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ ṣe jẹ́ unite torí ìtọ́lọ́run. Ẹ má jẹ́ abára wa jà mọ́. Tá a bá mọ̀ ìpè a bá fẹ́ peace, bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ ẹ bá lẹ̀ fẹ́ peace, wàláhì kò sún àwa náà. Ìhun dìtàn ọ̀dùn ọ̀dùnà wàlá zitun zidna. Tẹ́ ẹ bá tún lẹ̀ burú ju tàtẹ̀yìn wa lọ, ẹ bá wa náà pa burú jù yín lọ. Àlàáfíà gbọ́dọ̀ jọba. Step number two, kó tó di pa lè bá olóòlù sọ̀rọ̀, ẹ fìfẹ́ hàn àwọn traditionalists. Ẹ jẹ́ wọn ó mọ̀ pé ẹ̀ hate wọn, ẹ̀sìn wọn lẹ̀ bá wọn sí. Ẹ jẹ́ Christian ó mọ̀ pé ẹ̀ hate wọn, ẹ̀sìn wọn lẹ̀ bá wọn sí. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà bá wá ṣe yẹn tán, lásẹ̀sẹ̀ wá kan negotiation. A kóra wa jọ, a negotiate ní báwọn bàbá wa ṣe negotiate láyé ìjọ. A pè meeting tá a jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa báyìí, mùsùlùmí, Christian, traditionalist. Ẹ jẹ́ a pè peace summit, ká jọ jókòó. Kí ló dé ẹ̀yin Christian tẹ̀yin ń ṣe ìwàásù nínú buses? Ìjọba ti bá àánú ẹ̀, ariwo sọ òrùbó ni ó ṣe dúró. Kí ló dé ẹ̀yin mùsùlùmí táriwo kíní mọ́sálásí, ìrun pípé mọ́sálásí, tẹ́lòmí ọmọ lọ pé láago 4 òru? Ẹ minimize ẹ, ó ní iye radius tó yẹ ó dé. Ẹ̀yin mùsùlùmí tẹ̀yin náà ń dí ọ̀nà nítorí ìrun jímọ̀, ẹ wá wá nǹkan ṣe sí i. Ẹ̀yin traditionalist tẹ̀ ní ká má jáde, káwọn obìnrin wọ́n má jáde, ẹ jẹ́ ká jọ wò. We are in modern age. Báwo lobìnrin ò ṣe ní jáde? Ẹ ṣe kúfẹ̀ẹ́ kan máa lọ sí kinní yìí ní location mi, tàbí kẹ́ẹ̀dẹ̀ tí ẹ mú time mi, kẹ́ ẹ mú látàlẹ́ dàárọ̀, ẹ mú látàlẹ́ dàárọ̀ náà, ẹ mú díẹ̀díẹ̀ látàlẹ́ dàárọ̀, díẹ̀díẹ̀, kinní yẹn ọmọ sún. Àmọ́ kẹ́ ẹ takú lórí pé it's our right, àwọn náà sọ fún ẹ pé àwọn jọ ní right ni. Orò ìlú Ìsẹ́yìn, ìlú Ìsẹ́yìn lóró ti gbóná jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣe negotiate lẹ́yìn ìgbẹ́ bá fìfẹ́ hàn wọ́n tán pé kẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀ hate àwọn, ẹ lè fi hàn pé hate wọn, kẹ́ ẹ rò pé rí nǹkan gbà lọ wọn o. Àwọn ò lè gbà tọwọ́ yín, ẹ̀yin náà ò lè gbà tọwọ́ wọn. Gbogbo wa lájọ láṣejù, àjọ dá àṣejù ọwọ́ wa lẹ̀ ní. Ẹ negotiate, ẹ jájọ wò síra wọn, ẹ dín kinní yìí kù. Ìnira ni kinní yìí mú wá. Wàláì, tẹ́ ẹ bá fìfẹ́ ṣe, ẹ rí inú wọn tí ó sọ pé àwa náà à ń kàn ń ṣe yẹn tẹ́lẹ̀ ní nígbà yìí náà fara ni wá ni. Àmọ́ nísìnyí kó kálukú ọ̀sẹ̀sìn rẹ̀, àwa náà ó dínkù. Ẹ bá ti ń dínkù, nǹkan yẹn ó máa lọ díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ ṣe lè ṣe nìyẹn. Lẹ́yìn negotiation, tí negotiation ọba wá work, ẹ wàá bá ìjọba sọ̀rọ̀ kíjọba ó fún yín ní bákín àlàáfíà, àmẹ́yìn náà dà tọwọ́ yín lẹ̀. Number four, tíyẹn náà bá work, ẹ wàá kọ̀rí kóòtù, ẹ lọ béèrè fẹ́ tọ̀ yín. Ẹ ní dàlúrú. Wọ́n ti pè yín lóko bú tẹ́lẹ̀, ẹ má jẹ́ kán tó máa wá rí traces alákatakítí yẹn lára Islam. Ẹ wá rí tọ́rọ̀ bá dọ̀rọ̀ òṣèlú, power is not served à la carte. Wọ́n ń fún yàn lágbára àjọba nígbẹ̀fẹ́, òǹkàlùkù já àgbà ni. Ẹ negotiate pẹ̀lú àwọn ẹlẹ́sìn yòókù. Ní gbogbo ilẹ̀ Yorùbá, mùsùlùmí ò ní gómìnà. Bíbẹ̀ yìí ti ṣe kọjá lọ, ẹ jáwa náà ò tún ṣe é. Mùsùlùmí ló kàn, ẹ̀yin náà ẹ consider. Tó bá dìgbà míì, àwa náà wò tiyín náà. Níta ẹ gbọ́dọ̀ ṣe nìyẹn. Negotiation ni ó síwájú.